Orí ló fún mi lọ́kọ rẹ̀, Èdùmàrè bùn mi lọ́kọ rẹ̀, kíkú má pa ẹ́ o ní tèmi, karùn-ún má ṣe ẹ́ ọkọ mi. Màyà pọ́n ọkọ mi lé, màyà pọ́n ọkọ mi lé o. Ọkọ ṣáni, ọkọ ṣàlàdé orí mi, màyà pọ́n ọkọ mi lé. Ẹ bá bá mi kọ́ lájọ bí o, Àyìnlá o. Ẹ̀wá wà dún máradùn àrẹwà lọ́kùnrin ni àrẹ̀mọ Múkáílà tó fi gbogbo ọjọ́ dára bí èègbìn. Kápítẹ́nì Àrẹ̀mọ Múkáílà ni mò ń ké sí ní gbèjègbèjọgbẹ̀rìndínlógún òní ní sọjọ́ bí rẹ̀. Àṣẹ ìṣàmọ́dún, ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún rẹ̀ ló mọ̀ ṣe. Ọ̀nì sọ́dún bànújẹ́ lọ́lọ́run ọba. Ìgbà rẹ̀ títí wùwọ́ Ọlọ́run oníjẹ́ òrámáyé. Bàbá Tẹ̀sílìm Fọlárin Àlàó, bàbá Fàrídì Fẹ́bíṣọlá Kàndé, àwọn ọmọ rẹ̀ ni kò màmá sọmọ yẹ̀yẹ́ láàrin wọn ò lóríire ọmọ ni wọ́n ń ṣe. Kò sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó, kò sí bó ṣe lè pẹ́lẹ́ ayé tó. Àní tọ́nà wọn sáré ìwọ ọmọ lọ́lọ́run ọba. Ìgbà rẹ̀ títí wùwọ́ Ọlọ́run níjẹ́ rámáyé. Kápítẹ́nì Àrẹ̀mọ Múkáílà ooo. Bá rìnrìn àjò, bá bá rẹ́gbẹ̀rẹ̀ òkun tó rè gbèrè ọ̀sà, ọ̀ní jábọ́ lásẹ̀ Olódùmarè wọba. Ọ̀ní bùrìnbùrìn kò fẹsẹ̀ kọ́ nílé ayé o. Ọ̀rìn gangan aya rẹ̀ Àrẹ̀mọ ọmọ Bùkọ́lá dùn ní lónìí wákẹ́ ọ̀ní gbèjègbè ìjọ̀gbẹ̀rìndínlógún. Ó ní mo ti mójú rògùn o, òun mójú rọ̀ṣà, òun fojú kalagbalúgbú omi, òun ò màmá rẹ̀ níbi rẹ̀, òun ò màmá rẹ̀ níbi olólùfẹ́ òun. Àyìnlá o, ìlọ́wọ́ adílé àwọn bàbá tó bí ọlọ́mọ, ẹ̀yin lọ́mọ ẹ̀ṣọ́ ọbẹ̀ ẹ̀ṣọ́ kóró, ọmọ ìkóró ẹ̀ṣọ́ ọbẹ̀, ọmọ amúdàparíkó nínú ilé àwọn bàbá rẹ̀. Ọ̀rìn níyàn ọmọ olùkọ́ àwọn bàbá tí yín lọ́mọ aṣàlùfà ṣèbọ̀rọ̀ kan ní gbogbo wọn pátápátá tó jáde lé bàbá tó bí ẹ lọ́mọ ni wọ́n dà nínú ọmọ léke o. Ẹ̀yin lọ́mọ arípapapa yíyá, ọmọ pàkún gbórí méjì wálé ọkọ̀ sùndùn kẹ́, ó jókòó tó lówù mẹ́rẹ̀, ó fẹ́ sọ fọwọ́ bàbí díẹ̀, ìgbà tó lówó lè fọ ìlà lákọ̀rí ọkọ rẹ̀ ó sọ. Ẹ̀yin lọ́mọ abẹ́làlà níbi ìjà, ó fìjà sínú pété ẹ̀rín, ọmọ agóní tètè bí oṣù màrí. Kápítẹ́nì Àrẹ̀mọ Múkáílà, èyí ló jẹ́ kó o máa fi gbogbo ọjọ́ dára bí eégbin. Aya rẹ̀ ọmọ Bùkọ́lá, ó lóun ò màmá kábàámọ̀ pohùn mọ̀ wọ́n nígbà kankan. Ọmọ Bùkọ́lá ọmọ adùn ọ̀ra, ọmọ amúkàrà sábẹ́ wújẹ, ìkàrà séjì, tèmi ṣe kókó ládùn èwì, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Bí yán bá wọ́n mọ bí òkò wo, wọn ní ọlọ́rẹ̀ fẹ́kìtì jẹ. Àwọn bàbá tí yín ló torí yán wọn lọ́rẹ̀ dorúpọ̀ yọ, bàbá yín torí iṣu wọn lọ́rẹ̀ kálàfin wọn bá. Kápítẹ́nì Àrẹ̀mọ Múkáílà, wọ́n ti sọdún eléyìí ká tún jọ péjú ṣe tẹ̀mí sí nínú owó níní, nínú ọ̀la níní, tálá ìkú ti re gbogbo, kò wá sí bó ṣe lè pẹ́ńlé ayé tó. Ọ̀nì tọ́nà wọn sàré ìwọ mọ, ìwọ àtàyà rẹ̀, ọba tó so ipò iṣu wà nítù yín ká, gbogbo wọn bá fọwọ́ rẹ̀ ṣe, àní gbogbo wọn bá fọwọ́ rẹ̀ ṣe, kàyí dànù. Àṣe ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sí mọ̀ ṣe òye. Bọ̀bá wọn pé ta ní nǹkan rí èwì látẹ̀kan, màá ló lóye dí akéwì lèmi ń jẹ́, mo kó pọ́npọ́n ti lè rọ, mo kó kùmọ̀ ya tẹ̀m̀bẹ̀lẹ̀kun, èmi là gírígbì ọ̀rọ̀ tí fi mọ́ lọ́rùn ojú ọ̀rọ̀ balẹ̀ sáwọ́ ara wa.